Àwọn báńkì ilẹ̀ ti bẹ̀rẹ̀ sí í san owó àtijọ́ fún àwọn èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn báńkì nílẹ̀ wa wọ́n ti bẹ̀rẹ̀ sí í san 1,000 náírà, ìyẹn ₦1,000, àti 500 náírà, ìyẹn ₦500, fún àwọn oníbàárà wọn lẹ́yìn tí wọ́n gbọ́ pé àwọn ilé ìfowópamọ́ kan ń ṣe bẹ́ẹ̀ jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà. Ilé ìfowópamọ́ Polaris àti First Bank la gbọ́ pé àwọn náà ti bẹ̀rẹ̀ sí í san 1,000 náírà àti 500 náírà tó jẹ́ ti àtijọ́ fún àwọn oníbàárà wọn lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ pé àwọn ilé ìfowópamọ́ bíi Guaranty Trust Bank, GTB àti Zenith Bank àti Sterling Bank náà ti ń san owó yìí fún àwọn èèyàn. Eléyìí tó wá yanilẹ́nu jù nínú ẹ̀ ni pé gẹ́gẹ́ bí àwọn yìí ṣe ń san owó ọ̀hún fáwọn aráàlú, níṣe ni wọn ò gbà káwọn èèyàn kówó ọ̀hún padà sínú báńkì. Tí wọ́n bá kó dé ọ̀dọ̀ wọn pé àwọn fẹ́ẹ́ fi pamọ́ padà sínú akoto wọn, níṣe ni àwọn báńkì ọ̀hún kò gba owó ọ̀hún mọ́ lọ́wọ́ wọn. Eléyìí wáyé látàrí àṣẹ tí báńkì àpapọ̀ ilé wa tí wọ́n fi síta pé owó ọ̀hún kò wà fún níná mọ́ láwùjọ wa. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń ròyìn láti móhùnmáwòrán Wisdom Yard Television.